Kí ló dé tẹ̀ ń ṣe competition ẹ̀kún? Kí ló ṣe ń tẹ̀ ń ṣe competition ẹ̀kún nílé mi? Núra. Wo orí ògbàdì ìwọ náà ọkùnrin. Ẹ ṣé bí alákọ̀ gé èso jẹ ni?
Èrè orúmọ̀sàgbà kọ́ ọlọ́dẹ ni.
Níbo tí níbi ń dún jókòó, kí ni ìbá àṣẹ tẹ́lẹ̀ nílé sọ fún mi?
Bàbá mi ń yàlè.
Núra.
Bàbá mi ìyàlẹ́ ó sì sí ní.
Ó ṣèèṣì kí ni?
Núra. Olórí burúkú kan wo lórí ọba ìnáà tó tún yàn lálẹ́. Ó ní irú orí àgbàdé báyìí ní ọkọ. Sọ ọmọ tí wọ́n pè ní fine boy ni.
Mo mọ̀ ẹ̀yẹ́kọ̀ọ́ ẹ bá bẹ̀ kọ́.
Sọ pé fine boy lọ́lọ́run tì sí ọ ni.
Náà mo pọ̀ fine.
Ẹ̀dá tí wàá rí báyìí nínú mílíọ̀nù ọ̀kan ẹyọ kan péré ní máa wá ẹyọ kan tó tó wá wá nínú mílíọ̀nù tiẹ̀ ọbọ̀ sọ́dọ̀ rẹ̀ ó tún á ṣe rárá rẹ̀ ò sí. Sọ pé orí àgbàdé bọ́ ṣe wà yìí ètò Ọlọ́run fi ní wọn ọmọ báyìí kì í ṣe kò sínú èyí tẹ́ fi sáìtì màláíkà tó ti ṣe freedom lọ́mọ orí ẹ̀ gbadé àmà surplus yẹn ṣe mọ̀ síbò lórí ẹ̀.
Mo mọ̀.
Ngbọ́n mọ̀ bẹ́ẹ̀ wà á mọ̀ pé bórí ọ̀gbadé ṣe wà nísìn ẹni tó yẹ kéèyàn mú wọn bá bu àyà kó ṣe burglary proof kó ojú omi mi ọmọ tó ni. Ó ní lucky fine boy báyìí, fine boy without pimples.
Ọmọ tí yín ò ní kú tògbódògbó, ẹ jẹun wá pẹ́.
I love you. Ẹsẹ̀ ẹsẹ̀ bàbá mi, ọkọ mi.
Ó sórí.
Ẹsẹ̀ ọ̀rọ̀ mi, I love you.
Ìwọ náà sọ padà fún bó ṣe ní I love it, ìwọ náà sọ pé I love it too.
I love you too.
Ó ṣe ọkọ mi. Bàbá mi.